Ẹ̀yin tèmi, Portable Zazu, ó ti ṣeré bẹ́ẹ̀, ó make sense this time around. Ó sọ nǹkan, ó sọ̀rọ̀ wá ní bóyá àwọn Ẹ̀gbádò ní àbí kan wá ló sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ mọ́gbọ́n bọ ní ìtẹ̀mọ̀, bóyá Ẹ̀gbá ni, bóyá Ẹ̀gbádò nìyẹn wọ́n á ní àbí iye wa wọ́n á ló mọ́gbọ́n bọ ní. Portable, ó káre, ó káre, ó káre, ó káre, ó fi làákàyè sọ̀rọ̀ this time around. Ó dẹ̀ máa ń sọ̀rọ̀ làákàyè náà o, ṣùgbọ́n ìpátá ẹ̀ pọ̀, wérewère ẹ̀ pọ̀. Ó sọ ọpọlọ kalẹ̀ torí ó sọ fún Burna Boy pé ó fóun ní 20 million, pé ìbá tí kò bá dùn mọ́ òun tó bá ṣe pé ìṣe ni Burna Boy ó bá òun ṣe collabo, ọjọ́ kọrin sínú àwo kan náà, torí òun máa jẹ yẹn lọ títí láéláé, pé 20 million òun lè lọ tán lọ́jọ́ kan, owó á tán. Ṣùgbọ́n tó bá jẹ́ pé, I mean, Burna Boy is a bigger star, ìràwọ̀ ni ìràwọ̀ máa jẹ́ o, ìràwọ̀ náà ni Portable. Àwọn èèyàn máa ń believe gbogbo dání, ṣùgbọ́n nǹkan tó mú Portable tó fi ń sọ báyìí, òun náà mọ̀ pé Burna Boy jẹ́ Grammy Award winning star. Ẹ káàbọ̀ sí orí ètò Ó Dìgbọ̀n. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí, torí YouTube ń sọ pé 75% ẹ̀yin tẹ́ ń wò mí ni ẹ ò tí subscribe. Ẹ dẹ̀ ń wò mí, ẹ dẹ̀ tún padà wá wo àwọn fídíò mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n subscription ló lè ṣe. Mo wà lórí ikọ̀ tí mo pè ní Project 1000 lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹjọ kí ẹ bá mi, I mean, that is, a fẹ́ gbé channel yìí láti iye táwa yìí, 200 and something, a fẹ́ gbé lọ sí 1,000. Subscription tí ẹyọ kan yẹn náà, ẹ bá mi fi sí. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ ṣé gan ni o, thank you. Ẹ kàn tẹ subscription yẹn náà, kọ subscribe tó ní white níbi ọwọ́ ọ̀tún yẹn tí fóònù yín bá ń fèsì yẹn, ọwọ́ ọ̀tún yẹn, subscribe. Ẹ kàn tẹ subscribe yẹn, ẹ ti subscribe náà nìyẹn. Ṣé mọ̀ ní weekend tó kọjá yìí, òun ni wọ́n ṣe celebrity, kí ló máa ń pè náà, celebrity boxing match. Boxing náà ni o, but ó jẹ́ àwọn celebrity ni wọ́n ja boxing yẹn, tí bọ̀bọ́ yìí Speed Darlington àti Portable Ọmọlálọ́mí, tó yẹ pé wọ́n fojú ara wọn kó ara wọn. Now Portable wá win ní ìjà yẹn. In fact, ẹ bá tiẹ̀ wò ó, kékeré ní abẹ́rẹ́ kéré o, kì í ṣe mímì fàdíẹ̀. Portable ó fi hàn pé ìgboro lòun, ó dẹ̀ tún fi hàn pé tó lọ́ máa ń sọ pé boxer ni mi ò àmọ́ bóyá professional or amateur boxer. Speed Darlington ó wú ju Portable lọ, ṣùgbọ́n Portable ó kọ tó wá ní pé ìyá bẹ fọmọ tí ò gbọ́, ẹkú bẹ fọmọ tó sá. Ó kọ́ Speed Darlington lọ́gbọ́n nítorí pé ó fún ní ọjọ́ ta kò tẹ́ fà wọ́n jọ ń ṣàǹtàwọ́ ń tàwọ́ ẹ̀ṣẹ̀ ìsira wọn tó kò dojijì báyìí, tí Portable gbé uppercut kan fún báyìí, ṣe lọ́gbẹ́ni yẹn rò tó tọ́ ni o. Eléyìí yàtọ̀ sí pé kọ́kàn plan kan kí ṣẹ̀mọ̀ kán lọ́n plan ìjà, ó lu gidi ni o. Mo sọ́rí, mo wà lórí kí ni mo ṣe orí online àbórí set ni, ẹ lọ padà wo kí ni ẹ. Àti Portable gba sọ́ọ̀tún, ó gba sọ́ọ̀sì, ó kọ̀ fún ní center kan ni. Ẹ wọ́n bọ̀ ẹ ṣe ìṣe ló kú ibi àbá ṣé àbábà. Ẹ jẹ́ kí n panu mọ́ kí wá ọ̀rẹ́ rìn mọ́. Honestly ni o, kò sí tí wọ́n bá jorí ahun arẹ́rìn, torí ó fún ní ọwọ́ kan báyìí, bí ó dà pé left uppercut ni ṣe ni Speed Darlington pò yìí báyìí tó fẹ́ ta tó fẹ́ ṣubú. Òun fi mọ̀ pé jà yẹn rí tó bá ní èèyàn pò ibi tí àbábà kan tó ṣẹlẹ̀ nìyẹn. But Burna Boy wá jáde, ó wá fún Portable ní 20 million. Now ẹ máa kí ló tó fún nírú owó yẹn? Ṣé bá tẹ bá rántí ní late ní sometimes last year, òun ni bọ̀bọ̀ tó ń pè Speed Darlington yẹn ló bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan sí Burna Boy. Burna Boy tí ẹ fọlọ́pàá gbé, àbí ó dà kó fọlọ́pàá gbé, tó jẹ́ pé àwọn nǹkan ọ̀rọ̀ tó jẹ́ òtó ló ń sọ, tí ò dẹ̀ ṣe pé tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tó ní Burna Boy pé ìyẹn máa ń bẹ́yìn wọlé, pé ó máa ń ṣàgége. Ah, Burna Boy kò gbé ṣùgbẹ́gbá ó bó ṣe fọlọ́pàá mu nìyẹn. Ó dà pé wọ́n dẹ̀ kọ́rọ̀ ẹ̀, wọ́n ṣáà fa ọ̀rọ̀ yẹn díẹ̀. Ó dà pé Portable wá bá fi ìyà ó kọ ó kó bá ó nú ẹ̀ ń dùn pé Portable kọ́ Speed Darlington lọ́gbọ́n, ó fi òun ṣáà ló mọ reason ó bá fún 20 million. But kí ni nǹkan tí Ọmọlálọ́mí ṣe Zazu tí mo fi ń yìn tó bó ṣe ń ṣe wérewère yẹn? Ó mì pé ó ní business sense. Ó ní pé òun try láti òun send message sí Burna Boy, kò reply. Ó ní pé òun shout out to Burna Boy. Ó ní àwọn èèyàn kan advice náà fẹ́ fi ginger brain òun, pé Burna Boy ó ginger brain òun pẹ̀lú 20 million. Ó ní ṣùgbọ́n ẹni tó fún òun ní 20 million yìí kò reply message òun lórí Instagram, òun ò dẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Ó tún pé kò tún gbé call òun, bóyá lórí Instagram náà ló ti pè ní o, àbí bóyá lórí another channel, torí òun náà ló sọ pé òun ní nọ́mbà, òun náà ló sọ pé òun pè. Ó ní, "I chatted him but he didn't reply. But Burna Boy, you gave me 20 million, you didn't reply to me. Give me a feature," that is feature nínú àwo mi, bóyá kémi wá feature nínú orin ẹni àbí kí wọ́n feature nínú orin mi. "Why are you stingy about replying to my messages?" Ṣé rí ẹ bá gun ata lódó, kẹ́ ẹ gún, kẹ́ ẹ lọ ata lọ́lọ́, ata lata máa jẹ́, ata ò kí ń pàwàdà. Ọ̀gbẹ́ni tí mò ń yin yìí, Portable yìí, kó pàwàdà o. Èèyàn fún ẹ 20 million, ó tún wá sọ pé kí ló dé tó ń fi reply ṣàwọn o, you are stingy replying my messages. Ṣé rí pé Portable ní Portable máa jẹ́, àfi jàṣà, kì í ṣèjà, àfi kó ṣáà ṣe ìpátá yẹn ṣá. Wọ́n ṣe fún 20 million tán, ní, "Why are you stingy about replying my messages?" Pé èèyàn fún lówó, èèyàn ní pé kó má sọ̀rọ̀ tẹnu ẹ̀, ibi táwọn wí sí kọ́là kú sí. Ó wá ní pé he isn't following me on Instagram, but he gave me money. He's my helper, but he should feature me instead of 20 million cash. 20 million can finish in one day. If I collaborate with the person who gave me 20 million, I will go viral. Ìyẹn ni mo fi ń yìn pé Portable ó fi ọpọlọ ṣe lè, torí pé ó rí i pé tí Speed Darlington tí ó bá, sorry, Burna Boy, tí Burna Boy bá fóun ní 20 million yẹn, á ṣàǹfààní fóun ju kó jẹ́ pé ó kàn máa fóun ní owó lọ, owó máa tán, ṣùgbọ́n òun bá máa jẹ royalty yẹn lọ, á tún fi blow. Ó ní pé big star ni. Ṣe rí pé ìràwọ̀ jù ràwọ̀ lọ. Èmi ò rí jù báyìí lọ. Mo kàn ní kí n yin Ọmọlálọ́mí nítorí pé ó make sense this time around. Ìgbà tí ó make sense, àjáde àsọ irú bó ṣe ń lọ bá town planning jà. Ìgbà tí Saheed Òṣùpá náà tún ta sí yẹn tí yẹn fìyà jẹ ìwẹ̀ náà la sọ. Àtìgbà tí ó ń bá VDM, tí ó ń bá àwọn tó ń jọ ń bára wọn fa oríṣiríṣi. But this time around, nǹkan tó ṣe yìí, ó mú làákàyè, ó mọ́gbọ́n dání, ó mọ́gbọ́n bọ ní. Ṣó make sense? Alright, ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi. Ẹ jọ, ẹ bá mi subscribe sí channel yìí, kẹ́ bá mi tẹ notification bell, ẹ dẹ̀ bá mi share video yìí. Thank you. Ẹ bá mi fi subscription tí yín kẹ́ fi kún project 1,000 yẹn. Ṣé ẹ ti bá mi subscribe? Ó yẹ ẹ bá mi subscribe kẹ́ tó log out, kẹ́ tó kí video yìí tó tán. Thank you, bye. Ẹ ṣé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé ó ní mo rò pé orí òyìnbó ni mo wà ní orí English channel mi. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.